Eré kí lajá ń bẹ́kùn ṣe. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Ìmọ́dọ̀tun. Adédoyin Kúkọ̀yí lórúkọ mi. Tí àwọn Yorùbá bá ní eré kí lajá bẹ́kùn ń ṣe, wọ́n ń gbìyànjú àti kìlọ̀ fún èèyàn ni wípé ẹni tí ó ń bá rìn àbí tó ń bá ní àṣepọ̀, àjọṣepọ̀ àwọn méjèèjì nígbẹ̀yìngbẹ́yín ó lè mú ìpalára dání. Ẹ tiẹ̀ jẹ́ ká fojú inú wò ó. Bí ajá bá wọlé tọ̀ ẹkùn, ajá dáràn. Bó bá jẹ́ ẹkùn gan-an ló tún wá wọlé tọ̀ ajá lọ, ajá fẹ̀jẹ̀ wẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn ni. Eré kí wá gan-an ni ajá ló fẹ́ máa bá ẹkùn ṣe tí ò ní mú ìpalára dání fún ajá nígbẹ̀yìn? Ìdí nìyí tí wọ́n fi máa ń sọ ní ọ̀rọ̀ ìkìlọ̀ fún ẹni tó bá ń báwí tó ń warùnkì wípé eré kí lajá ń bẹ́kùn ń ṣe. Tí Yorùbá bá sọ gbólóhùn yìí, ọ̀rọ̀ ìkìlọ̀ ni o, wípé wọ́n ń sín ẹni tí wọ́n ń báwí ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé tí ò bá jáwọ́, àṣepọ̀ òun àti ẹni tí wọ́n ń kìlọ̀ fún láti má bàa ṣe yìí á fa wàhálà àti ìparun nígbẹ̀yìn. Mo tún wá ní ìgbàgbọ́ wípé a tún ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ lórí ètò tèní. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe, mi ò ní lọ láì fà yín lé ọba dẹ́dàá, ọba ṣẹ̀dá lọ́wọ́ wípé kó máa ṣe fún wa bó ti máa ń ṣe ní gbogbo ìgbà. Ire o.